This is called Faja season, a season where yam pepper scatter scatter. Well, I'm sure you must have been up to date on what is happening. I read comments. Everyone is trying to impute one or two opinion on this matter of justice for Mohbad that has trended for this long. There are people who are upset. There are people who are angry. They do not like the direction of justice for Mohbad. And some are blaming this person, blaming the other person. And within those that are part of the justice for Mohbad, or those that are even closer to the justice for Mohbad, a lot of things are tumbling out, which is not comfortable. I mean, people are not accepting these things as normal. They believe that there is definitely a kind of spell from the camp of Wunmi against those that are seeking for justice for Mohbad. Well, in this video, you'll be watching, you'll be listening to Karimo, and you'll be listening to other people too. This is a serious matter. This is a serious matter. And one thing that I have observed is that whenever anger comes up, whenever, I repeat, anger comes up, whenever they begin to drag themselves in a way, all of a sudden, you begin to hear the truth. You begin to hear what some of them have kept within themselves. So people are asking, why is it not easy for them to open up easily, like easily, without being compelled about the things that they know that can lead to justice for Mohbad? Why is it that someone has to be triggered? Why is it that someone has to be pulled here and there before they open their mouth to talk? Why? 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 You know what I'm talking about. You know those that are connected to this. You'll be listening to Karimo. You'll be listening to what she has to say again. It is a serious issue, a critical issue. All of this is still centered on justice for Mohbad. What you're about to hear will blow your mind. It will shock you. It is beyond human understanding. What exactly is this thing? What is this thing? What are they covering? What is this thing that we are hearing? This expose is too deep. It is too deep. It will take someone who lacks conscience to think that they can hide and cover up on justice for Mohbad. Well, they have all converged together so as to make sure that we do not lose focus on this justice. Yes, focus on this justice, because a lot has happened. A lot of things have happened over time. People have manipulated. They've done a lot of things. A lot of things have been done. A lot of things have been done to circumvent justice. But I am glad to tell you that whatever anyone is doing or has done, it has come to a point, it has come to a moment where the truth of everything has been exposed. That truth, let us listen. Do not forget to like and share. Tap on the subscribe button.
Tí ẹ wọ́n fẹ́ gba gbógun tí ọmọ yìí, gbogbo nǹkan tí bàbá Mohbad go through, gbogbo yìí máa go through ẹ ni. Àfi tẹ́ bá jẹ́wọ́ ọ̀kan tó ṣẹlẹ̀. Tí ó máa jẹ́wọ́ ọ̀kan tó ṣẹlẹ̀, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo wa máa ti dákẹ́. Kí ló wá dé? Kí ló fa wàhálà tí gbogbo yìí dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tẹ̀ dẹ̀ dákẹ́? But Comfort, I could see jealousy. Just back off. Leave Karimo alone. Karimo just came and she has platform and people are there, they are listening. Do not come because of jealousy. I want to scatter things. Bí ọmọ kékeré èèyàn bá dìde, èèyàn máa ń gbé ọmọ yẹn sókè ni. Tó bá gbé sókè, Olúwa bùkún gbogbo yín papọ̀. It's not that you want to pull the girl down. Leave her alone. Leave her alone. Just because of money. Owó ń dà nǹkan rú. A dẹ̀ tún bá yín wí, ẹ̀ tún gbowó, ẹ̀ tún ṣe show, ẹ̀ tún yí ọ̀rọ̀ padà. Kí ló dé? Ah, I regret I'm from Yoruba. Olúwa, ẹgbẹ́ ọmọ Yíbò better wa. I regret I'm from Yoruba tribe. Ọmọ Yíbò ní wọ́n máa ń ṣe bẹ̀ kan ní ṣètò this extent. Wọn ò ní fi yàn lójú kó wọ́n fi owó gún ẹni mú. No, àṣìmáyàn tó máa dìde pé yes, it is true. Pé ah, ìwọ ló pa. Ah, ah, bó ṣe àdúrà kó ló pa, because my spirit beginning to tell me bóyá àdúrà ló pa.
Àdúrà kan ló pa.
Bóyá òun ló bá ẹ̀gbọ́n ẹ̀jà tó ti ṣubú ni mò ń feel, because kí ló dé tàdúrà ò lè lanu ẹ̀ sọ pé, "Ah, Wùmí, wọ́n ló pa ẹ̀gbọ́n mi o"?
Tó bá jàdúrà ló pa, Wùmí á ti jáde.
No, ó lè má jáde because why?
Ó mọ gbogbo tó ṣẹlẹ̀ ní
Ájì náà ṣeré mi tó tún jọ ṣe síra wọn lọ́wọ́. A ní àdúrà mi tó jọ ṣe síra wọn lọ́wọ́ because ah, ah, ìyẹn ṣe máa pa ẹ̀gbọ́n ẹ̀ tí ò lè dìde.
Kàrímọ́.
She said something, yeah?
Àdúrà ló ń gbà lórí ẹ.
She said something, yeah?
Àdúrà ló ń gbà lórí ẹ.
Karimo, she said something, yeah? Wunmi said something. Wunmi said, "I'm not allowed to say it."
Hello, ma.
Why would Wunmi use that phrase? Why are you not allowed to say it? Ẹ jọ̀ọ́, ìyá mi, ọmọ ẹgbàá mi. Wọ́n táwọn ọmọ fi abọ́ fẹ́ gbé gbà ẹ́. Bó ṣe bàbá gan ló pa, kó sọ pé bàbá ọba ló pa. Anybody tó bá pa, kó jẹ́wọ́ náà. Ẹ dúró náà. Ọ̀rẹ́ mi kan ló sùn ní òjì mọ́. A lọ ṣòkú lọ́nìí 10. Tí àwọn èèyàn bá sùn tó bá jí mọ́ nǹkan, gbogbo iṣẹ́ ibi tẹ́ ti ṣe sílẹ̀, ṣé kò ní tú jáde ní? Àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀ máa sọ jáde náà. Wọ́n sì máa sọ ọ́. Bí ó bó ṣe wù mí ló pa, gbé ọmọ lẹ̀ kó lọ ṣẹ̀wọ̀n. Wàá dé òní kú sẹ́wọ̀n.
Wà CCTV, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Pẹ̀lẹ́, blogger Kàrímọ́, àbí supika speaker Kàrímọ́, àbí kí ni mo ti máa pè ẹ́? Kí ni màá ti pè ẹ́? Speaker Kàrímọ́, àbí kí ni? Yomi Fabiyi ló discover CCTV. Ò bá lóun ló discover ikú Mohbad ni. Ò bá lóun ló discover ikú Mohbad. Nonsense. Legal team ló bá wí, Sanshitu ló bá wí yẹn o. Kí ló sọ?
Ló dé tẹ̀yìn ò request for satellite cam lọ́wọ́ government? Ẹ ti gbàgbé pọ́pọ́lọ yín ti kú.
Sanshitu nìyẹn o.
It was this same Yomi that came and told you pé satellite cam lọ́wọ́ government. Ẹ ti gbàgbé pọ́pọ́lọ yín ti kú. Ọpọlọ yín ti sùn. It was this same Yomi that came and told you pé how about CCTV? Ṣẹ́yìn sọ̀rọ̀ lọ bí CCTV?
Ṣe gbọ́?
Ẹ̀yin lígún olórí burúkú. Tó bá mú idea wá, ẹ̀yin náà ti ṣe irú ẹ̀ kọjá. Tó bá mú idea wá, ẹ̀yin náà ti ṣe nǹkan yẹn. It's all about competition. It's all about credit. Bẹ́ẹ̀ lẹ́yìn tí ọ̀gbẹ́ni Yomi sọ fún wa
Ṣe rí satellite cam tó ń pè yẹn? You cannot get satellite cam tó ń béèrè yẹn.
Ẹ ṣe nígbà tẹ dé àdírẹ́sì tí ọ̀gbẹ́ni Yomi fún yín, ẹ ṣe video call kẹ ẹ jẹ́ ká mọ ibi tí ilé yẹn ṣe jìnnà sílé Mohbad tó. Tó bá wá jìnnà sílé Mohbad, ẹ̀yin legal wèrè, ẹ̀yin legal olórí burúkú, legal játijàti, kí ló dé tẹ́ ẹ̀ request fún satellite cam Mohbad? Ẹ̀yin legal wèrè, ẹ̀yin legal olórí burúkú, legal játijàti, kí ló dé tẹ́ ẹ̀ request fún satellite cam? Tí wọ́n pa máa rí o.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Báwo ni Barrister Ọláìdé tí ò ní chamber, báwo ló ṣe, kí ló kan Barrister Ọláìdé ń bẹ̀ tó fi ń sọ pé barrister tí ò ní ọ́fíìsì, tí ò ní kinní, tí ò tẹ̀ ní wig, òun ló ń bá wí? Barrister tí ò ní certificate, òun ló ń bá wí o. Ẹjọ́, kí ló kan Barrister Ọláìdé ń bẹ̀? Kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n? Torí kínní ṣèbá àwọn kan fi ń kàṣì, àwọn kan fi orúkọ wọn bá ti bú wọn ní bíbá lẹ́yìn pé àwọn legal team wọ́n ya ní legal team Ọláìdé, legal team igbá, legal team àwo. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣe jàre, bá wa sọ̀rọ̀.
Àwọn èèyàn wá ń sọ pé bọ̀dá láti ẹ má ẹ Sister Comfy, ẹ má bínú. Owó ní kókó said it, Mummy Ayọ̀mí náà said it. Sister Comfy, ẹ má bínú, nǹkan tí Mummy J bá ṣe, ẹ dáríjì wọ́n. Kán dáríjì mí láì ṣe Comfy. Lẹ́yìn bá lè gbarú ẹ̀, mi ò lè gbarú ẹ̀. Ẹ má fi lọ mí, mo mọ̀ jẹ́.
Ní sùúrù, ẹ má
Mummy tí ẹ ní sùúrù.
Dá sí, ẹ má dá sí. I will still stand on
No, ẹ ní sùúrù, ẹ Sister Karimo, mo gbà gbogbo tẹ́ sọ.
Tí bọ̀dá Láti fẹ́ nà mí lẹ́gbàá is free to do that.
Èèyàn tí mi ò lọ bá táwọn èèyàn tí wọ́n
Àti Kàrímọ́, ẹ ní sùúrù,
Mo gbọ́
sọ pé
ẹ ní sùúrù.
bọ́dá láti sọ nǹkan kan lénìí.
ẹ dáríjì Mọ́mí J, nǹkan tí Mọ́mí J bá ṣe, dáríjì wọ́n.
Ẹ má bínú.
Àǹtí Kàrímọ́.
Ẹ àti Kàrímọ́, ẹ ní sùúrù.
Sister Kàrímọ́. Ṣé ẹ rí
Àǹtí Kàrímọ́.
A lè sọ fún yín pé ká máa jà.
bọ́dá láti sọ nǹkan kan lénìí?
Ẹ rí i pé àgbàlagbà ní gbogbo àtàdé ń bẹ̀ yín.
A máa ní kẹ́ ní sùúrù ni.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn jẹ́ kó lọ.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí ìyẹn lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́.
Bọ́dá láti sọ nǹkan kan lénìí tó jẹ́ pé ibi tẹ́mi mi lọ straight lánàá nìyẹn.
Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kí ìyẹn lọ tán, ẹ jọ̀ọ́.
Gbogbo app ni mò ń wò. Sọ̀rọ̀ mi yé yín? Ṣé ẹ rí àwọn tá à ń fèsì yìí, tógún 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 ni wọ́n fi ń jà. Àwọn tó ń bọ̀ta fún yín gbà yẹn, àwọn yẹn ń lọ sògùn. Bọ́dá láti gan sọ lónìí, wọ́n nídìí táwọn ò fi fẹ́ kẹ́ ẹ jà, wọ́n láwọn mọ̀ pé wọ́n ń ṣe nǹkan, táwọn èèyàn ń ṣe nǹkan.
Mo ní pé
Mọ́mí ọmọ Jésù, mọ́mí ọmọ Jésù, ẹ má sọ̀rọ̀ lọ sọ́dọ̀ bọ́dà Láti àti ìyá àǹtí ìyá Jébọ̀.
Mi ready àti jà torí bọ̀dá láti address Comfy pé kó má bínú. Even tẹ́ bá sì máa sọ fẹ́mi náà pé Kàrímọ́, tí n bá rí ẹ tó o bá tún jà, nǹkan tí máa ṣe fún ẹ, kó tiẹ̀ mention orúkọ mi, bójú ọ̀fẹ́ bá mi wí ni kó mention orúkọ mi. Comfy nìkan ló dárúkọ, wọ́n dẹ̀ dákẹ́. Lẹ́yìn yẹn, gbogbo àwọn panelists wa ń bẹ Comfy.
Ó dáa, àwa wá bẹ̀yìn ló.
Tún ṣàlàyé, ó tún sọ ọ̀rọ̀ òpònú. Everybody tó wà ń bẹ̀ lórí èèyàn ń wò ó ni. Ṣé ẹ mọ̀ yí pé ìyá ọ̀rọ̀ bọ̀ tó wà lọ́dọ̀ mọ ẹ̀ àǹtí kan ẹ̀ bùrà Láti, ó tún ta mọ́ yẹn náà, ìyẹn náà dẹ̀ dákẹ́ fún un, ó wò ó ràn. Kàrímọ́, Ọlọ́run gbèjẹ ìjà, Ọlọ́run fẹ́ nà wọ́n ní pàṣán. Ṣe rí? Kò ṣe afẹ́fẹ́ oògùn tí wọ́n dà síta òun ló ń ṣe Comfy o. Ìyí tó ń ṣe Comfy ju afẹ́fẹ́ oògùn lọ. Tẹ́ ẹ bá mọ̀, wọ́n ní ẹni tí àṣàṣì máa mú á jẹ́ ẹni tó tínú ẹ̀ ò mọ̀ sí èèyàn. Á jẹ́ ẹni tí kò nífẹ̀ẹ́ èèyàn, tó kàn tutọ́, tó kàn fi kinní kan sínú, tó ń tutọ́ funfun jáde. Òun làṣàṣì á mú o. Básàsì ṣe mú gbogbo wọn yẹn, àṣàṣì ò má wa, because tí àṣàṣì bá má wa ni, àti Dálàtí ni, àti Mọ́mí Jane ni, àti Tẹ́ni ọmọ ológo ni, gbogbo wọn náà, àwa náà máa fèsì wọn ni. Á fèsì gbogbo àwọn yétì yẹn, yétì 70, àwọn vengeance, a máa báàṣì wọn. Bẹ̀tí talẹ́rí tó báàṣì wọn? Ìyí tó jẹ́ káyé àṣàṣì àwọn tẹ́mì mú wọn ni pé àwọn ogun ò dá lára láàyè ara wọn. Wọn ò dá ní ààyè ara wọn. Ṣọ́rọ̀ mi yẹn, òun ló jẹ́ kásàsì mú wọn. Gbèsè wàrà wa, èèyàn méjì ò kì í ṣe wèrè papọ̀. Òun là wá ń ṣe. Onílé gan mú mọ́ra, ó mú mọ́ra tì. Owó ni kókó mú mọ́ra, ó mú mọ́ra tì. Bẹ̀tí kálukú tún ṣe kíni, àtún dákẹ́ fún wọn. Ṣe ẹni bó ṣe bí kan fi ṣe padà wá, ìyá ọ̀rọ̀bọ̀ ní à kíní kan, ó ní ìyá ọ̀rọ̀bọ̀, kí ló dé gan-an, ṣé mi kíní kan? Ìyá ọ̀rọ̀bọ̀ dákẹ́ fún un. Ṣé yóò mọ èsì tó máa fún un ni? Bẹ́ẹ̀ kí Ọlọ́run lè ṣe kíni, kó Ọlọ́run lè dáná sun wọ́n. Ẹ wò ó, ṣe rí èpè, ṣe rí ntí, ṣe rí, kò kí ń ṣe gbogbo àtàwà lórí black app yìí òun ni ànímì. Àwọn kan wà tó yẹ pé wọ́n nímì sí Ọlọ́run. Ṣe rí láti ìjẹta tí àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀, òun ni kálukú ti ń rí àwọn nǹkan kan. But Mọ́mí J, ṣáà máa sórí sùúrù tó lò nílé nìyẹn. Gbogbo tó sọ lé nìyẹn, gbogbo ṣe sọ yẹn náà ni kò ṣe jẹ́ kó rí. Jókòó báyìí, kó fẹ̀yìntì.
Sẹ́rí n tó ń da gbogbo ẹ̀rú àti Kàrímọ́ tẹ́yìn ò mọ̀ ni pé àtijọ́ tán ti sọ wípé Bọ̀dá Yomi pé ṣé wọ́n lè ṣe kinní tán fẹ́ ṣe yẹn private, kẹ́yìn wà ń bẹ̀, kí ọkùnrin láti wà ń bẹ̀, kí wọ́n tún dákọ̀ ẹnìkan nígbà yẹn.
Kó gẹ̀rẹ́sì ara ẹ, kó máa wòran. Kó wòran.
Ìgbà àṣòro ti dé nìyẹn o, ẹ̀yin lẹ gbogbo yín lẹ́yìn ò kíyèsí o.
Bẹ́ẹ̀ni.
Yín ní gbogbo èèyàn focus nǹkan tẹ́ dẹ̀ sọ, ẹ sì sọ tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ẹ ti get, torí nǹkan tó ṣẹlẹ̀ ní side ọmọ kejì yẹn náà ní ọwọ́ fi tẹ̀ bó ṣe tẹ̀ yẹn. Ká ní parent méjèèjì wọ́n dúró dáadáa ní nǹkan kò ní ṣe bọ̀bọ̀ yẹn o. So ẹ right, in fact, ọmọ yẹn gan lọ́nà ọ̀run, ó máa wò ó pé òun dẹ̀ wá ṣi àwọn òbí, òun dẹ̀ wá ṣi ara wọn yà. Bàbá yẹn dẹ̀ lélẹ́, Ọlọ́run máa lọ rẹ̀ mí wọn. Bàbá yẹn dúró, gbogbo ẹni mò ń rí o. Àwọn èèyàn dẹ̀ ń pray fún yín tẹ́yìn ò mọ̀, ẹ dẹ̀ máa borí. But táwọn bá tún sọ pé kẹ́ ṣe sùúrù, ẹ máa ṣe, because àwọn èèyàn wọ́n fẹ́ máa rí àìdá yín, wọ́n fẹ́ máa ní ṣé kò tán di ẹ̀ bọ́ ayé ò ní sọ pé ṣé kò tán di yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. In fact, mo ṣe já sí ìbà ilé ní inú mi dùn gan, because mo ti fẹ́ kúrò online.
Agbàbíire, ẹ pẹ̀lẹ́. Mo ti fẹ́ kúrò online bọ́ bí mo ṣe já sọ́dọ̀ yín èní nínú mi dùn jù because.
Vengeance á máa bú mi. Táwọn vengeance bá bú mi tí bá fèsì, Comfy á drop mi, á tún gbé mi sókè. Wọ́n bá bú mi tí bá fèsì, á tún drop mi. Wọ́n wá mú mi ṣe ní ìjọ yẹn.
Torí nǹkan tí wo ò rí tí láti gan ò rí, àwa gan ń rí.
Mi lè gbàgbé.
Torí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán gang up, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán gang up lé ẹ lórí in that day, that very day, gbogbo wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ti ṣe meeting lẹ́ẹ̀kọ́fìrè. Ọmọ Ondo State ni, Ondo gang up náà fi ṣe fún ẹ. Vengeance rí, ọmọ Ondo State ni. If you wanna block me, block me. I will double block every one of you. Grace, ọmọ Ondo State ni. Yọ̀ọ̀kì, ọmọ Ondo State ni.
Mò ń rí mo lógo ṣọ́ ń send request.
Yóò tí gbogbo wọn bá gá ẹ lórí, wọ́n mọ̀ọ́mọ̀ gang up lé ẹ lórí ni.
Sister Tẹ́yìn ló send.
Ṣé Kàrímọ́ ṣẹ̀yìn ni wọ́n fi ṣẹ̀yìn?
Mi ò mọ.
Ìgbà tí justice bẹ̀rẹ̀, ẹ fún wa ní clue pé kí gbogbo wa ká kọ lẹ́tà sí ibi iṣẹ́ Kàrímọ́. We did. Alọ́mọ yẹn kúrò níbi iṣẹ́, ibi tó ti ń gbé for 10 years. Ṣé kò tí jìyà tó fún yín ni? 63.
Ìyá òfò.
I'm 63. Ọdún 5 ni mo gbà lọ́wọ́ ish Grace. Ẹ̀dẹ̀ jẹ́ èèyàn Ọlọ́run, ẹ̀dẹ̀ ń tọrọ dáríjì lọ́lọ́run lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Ẹ̀dẹ̀ ń kọ́ Bible dáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀dẹ̀ tún kọ́ Bible kọ́lọ́run foríjì yín. Ṣé Kàrímọ́ ṣẹ̀yìn ṣọpa yín lọ́mọ ni ibiṣẹ́ kí lẹ tún wá ń fẹ́?
Mo dúpẹ́ pé mi lose ọkọ ṣá, alihamdulilayi.
I hope all of this is taken off from Justice for Mohbad because it is not making sense. It's not adding up. I do understand what is going on here. Human beings will always be human beings, regardless. Human beings will always try to make themselves relevant. It has always been that way, time immemorial. Now, it is clear and glaring that certain people will not accept Karimo. Yeah, they will not accept Karimo that easy, particularly if she's coming and talking in such a way, trying to lord over people and hoping that people will embrace her and keep quiet and pretend as if she has always been on the right path. Karimo has never been on the right path. She has never been on the right path from the onset. From the onset, she has never been on the right path in any way. She has always been on the other side. Not until things became a bit tense. Then she sort of retraced her steps now. I know that she will have her own fans, people who believe in what she does, people who believe that she has something to offer. That's it. She will always have her own fans. She will always have her own fans. She will always have people who will believe in whatever it is that concerns her. And the thing about social media is that there are people who want this to continue. It gives them joy. Some people are depressed. They need once in a while to have these bits and bits of scandal or dragging or what have you, all of these things. It gives them, in fact, some don't even want this to come to an end. But regardless, this is not going to stop Justice for Mohbad. It won't stop it. I do know very strongly, and I do understand the role of everybody on this journey and how important it is. Legal team, legal team, legal team. You heard what Comfy said, that Karimo insulted the legal team. And she has made it clear what she meant by legal team. She said she was not referring to Sanshitu, that it has nothing to do with those, that she is referring to certain elements who give themselves the position in this Justice for Mohbad. They call themselves the legal team. She has made it clear, times without number. So if someone is to say something and you bury that person, or you call that person out, let me put it that way, and that person says, oh no, That is not what I meant. This is what I was intending to say. In fact, this is what I am saying. Maybe you got it wrong. I wasn't insulting the lawyers. I was referring 100% referring to certain groups of people. Now, there is a problem. The problem is that those group of people, some of them are with Comfy. Some of them are with her. I mean, they have a kind of understanding. And also, Comfy was not comfortable. Comfy was not comfortable. It's about who am I fighting on behalf? Am I going to fight someone because of someone? Oh, why did you come at Rich Grace? Rich Grace has been there whilst you were there misbehaving. Now you come in, you want to now call them out and start exposing. Instead of it to expose what by Mohbad, you now want to come and do purification in this movement. How dare you come to do purification? That's basically what I'm saying here. How dare you think you can call anybody out? That's what I'm saying here. Like, how dare you think you can call anyone out? How dare you think that you have the power or the sainthood? How do you think? What makes you think that you can call anyone out here? That you can't call anybody out because you yourself, you have not shown yourself to be for justice for Mohbad all of this while. So don't even come here to call out this, call out that person, call out this, call out that person. So it's like, and also another thing is this. Another thing is this. Obviously, certain people will not be comfortable, even though they might not be able to say it publicly. They will not be comfortable that all of a sudden, someone who has not been too productive, I'm going to use that word like that, someone who has not shown productivity, meaning this person has not tried to add value to justice for Mohbad correctly, or because that person has not been accepted or something happened wherever that person was, the person now decided to now your turn. So such person is now coming to try to have a voice loud, like she wants to now start talking, like, I'm going to go into their midst, I'm going to take over. I am a US citizen. I have joined the army in the US. I will speak and they all will listen. So she came in with, I have something to say. I have something to say. Maybe she has something to say. So she dwelt on that. Now, she's not going to expect that everybody will embrace her. She's not going to expect that people will be fooled into believing that as time goes on, she will drop whatever she wants to drop. Once they've tarried with her, stayed with her for a while, and they realize that this lady is not, she's not useful. She just wants to hijack. That's what maybe Comfy is believing. Like this one wants to, because she said it clearly that you just think you will come here and start turning things upside down, trying to hijack, trying to lord over people, trying to make your voice louder, trying to act like, yes, I must be given the opportunity to speak over people. These are some of the things that people like Comfy are not happy with. Yes, they are not happy with that. Like, hey, look, you can't come and lord over us. You are anti-justice, and you have proven that over time. Now that you say you are a repentant person, you have to wait on our mercy. That's the thing. You have to wait on our mercy. Don't come and act like you are a saint. Don't come as if you are the one that brought us into this justice for Mohbad. Don't act that way, because we have sacrificed a lot trying to fight against anti-justice, trying to fight against someone like you. We were the ones that were debunking all of those your atrocities, all the lies that you threw against Mohbad and the attack against Mohbad's father. So don't come all of a sudden thinking that we will just embrace you. Don't come here and start acting, talking as if we here are fools. We have sacrificed our time and our efforts on this justice. I guess that's basically what it is. And as human beings, some people will not be comfortable if certain arrangements are made and all of a sudden they are not part of it. This lady that has been counterproductive, that has been against justice for Mohbad, is the one they are now bringing into it. Then all of a sudden, this same lady is trying to castigate people Who certain people believe, like Comfy, believe that these people have been forthright, these people have been straightforward, these people have been on justice for Mohbad, they've sacrificed time, themselves, and everything. How dare you now come to now say these people, that person is this, or discredit them, that you can't? Because I've heard several times Karimo saying, hey, those team justice, those legal team, if I tell you people this, and she's not telling. Tell it. Let us know with evidence what is what, not just hearsay. Say it and show evidence. That's what I think is happening here. Let's see how all of these things will turn out to be.